Bàbá àtàyìn náà lélẹ́yìí o. Prince manager Yínká Ayéfẹ́lẹ́ wá gbé mi lọ sí orí program Ṣẹ́gun Àdìsá. Kí n kó bo GM tó lé Kọ́lá Ọláwuyì kúrò.
Torí mo náà tiẹ̀ náà mo gbọ́ pé ẹ ṣe nǹkan kan bàbá Ó dàbàdàn rú.
tó lé Kọ́lá Ọláwuyì. Ọjọ́ yẹn tí mo dẹ́kọ̀.
Kí ló ṣe yín bíi tí ara yín rí báyìí?
Mo ń nọ̀ sí àtì mi. First time tí kíní ẹ máa kọ́kọ́ ṣe, Pàṣọ ń play ní Olúwọlé ní Agége. Mo rọ́jú dé ọ̀dọ̀ Pàṣọ ni mo ní, "Aláàjì, ó rẹ̀ mí." Wọ́n ní mo ní heart problem. Wọ́n ní ṣé bí ni ó yẹ kí n ti wá bá wọn, ilé ló yẹ kí n ti wá bá wọn. Bẹ́ẹ̀ mi ṣe.
Làábọ̀ gẹ̀dẹ̀ ẹgbẹ́ mi, ọ̀gẹ̀dẹ̀
tá a bá gbìn sétí odò arómi mu, àárín ọmọ àárín ọmọ ní wàásùn alábẹ́fẹ́ o.
Ah, ìtú bàbá àta làlejò ta ní lórí ètò yìí lónìí. Bàbá, ẹ bá mi kí àwọn èèyàn.
Tó ẹ ǹlẹ́ níbẹ̀ yẹn o, dédé ọmọ Nàìjíríà pátápátá, ẹ káàárọ̀ níbẹ̀ yẹn o, dédé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin ọmọ Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ́ káàkiri ibi tẹ́ ẹ ti ń wo ìkànnì yìí, a kí yín o. Ìtú bàbá àtàyín náà lélẹ́yìí o. Ìtú bàbá àtà jámaláyà bí èèpẹ̀ ọkọ ráfá tó ná kú tọ́nu èèpẹ̀ òyìnbó máa jà lóòjọ́ ẹni àlèmútárá lájàgbìlà sí tó wọ́n ń dáfà lájàgbìlà tó kò fọ̀ tí bo wèrè tó gbégbó sí lẹ́nu tó sẹ́lò téèpù ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Àkànní àdá, àkànní ìgò, iná ń jó gírí òòṣà. Ẹni ayé ń kọ́ mi inú ẹ̀ tí ò kọ́ mi inú ìyá wọn. Ẹni kò mọ̀ ó ṣú ara ẹ̀fẹ́ ni tó lóun ò mọ̀. Ẹni mọ́ òkò fúnra ẹ̀ ń wá yẹn kiri, kò kọ́ kú kò kọ́ wàhálà. Òní bí ó bá lè là ń bọ́kùnrin ogun. Babaláwo jí ojúbà lọ́wọ́ fá. Àwọn oníṣègùn wọn ṣe tọ̀ sọ́yìn. Ìbàmílẹ̀ ni mo gbé fọlọ́n fọ́ọ̀sì o, mo wá gbé fún igbó mi lẹ́ẹ̀kejì o. Wàábì.
Sáà.
Táyígà.
Sáà, bàbá.
Ìbẹ̀m̀bẹ̀ ọlọ́kùnrùn.
Bàbá, mo wà ń bí o.
Orí ilẹ̀ tí mo rán yín lọ lánàá, ẹja ń bá kan o.
Ah, bàbá, àwọn ọmọ ọbẹ̀ fẹ́ máa ṣe bí wèrè o. Èmi bá dẹ̀ tí gbogbo wọn lára nìkan ni wọ́n bá sọ pé ọmọ kan wà tó ń jẹ́ ìsàlẹ̀ abẹsẹ̀, ó wú gẹ̀ báyìí, ìsàlẹ̀ abẹ.
Ayé àdápa ojú òní tiẹ̀.
Àmín.
Ẹ láwo abẹ́ bẹ́ẹ̀dì mi, ẹ rí ìgò gógóró kan níbẹ̀. Ẹ wo ìsàlẹ̀ bẹ́ẹ̀dì yẹn náà bákan náà, ẹ rí apẹ̀rẹ̀ igbó níbẹ̀. Ẹ̀yin lẹ́ní, ẹ lè mú, ẹ lè ta.
Bàbá o, bàbá o, bàbá, ọmọ ẹlẹ́tẹ́ tí ẹ lẹ́ láìkì yẹn, mo rí tí bàbá aláyé kan ń gbé lọ, ọmọ ẹlẹ́tẹ́ lẹ́ fọ́ fún yẹn.
Olórí burúkú mà nìyẹn kẹ́. Ọmọ tí mo sanwó iléèwé ẹ̀, ọmọ tí mò ń rejọ láti kékeré, mò ń tọ́jú ẹ̀, mò ń tọ́jú ìyá ẹ̀. Mo ti la yẹ pákó fún ìyá láyà ẹ̀.
Ẹ̀yin lẹ yẹ pákó fún yẹ.
Mo jẹ́ kó mọ̀ yìí pé ìgbẹ́rùn jòkú lọ. Ìgbẹ́rùn jòkú lọ. Ẹ dédé tí mò ń ṣe yìí, tó bá dàbí ẹ̀ṣẹ̀ kọ́ ló ń dáríjì mi. Ṣùgbọ́n tí n bá mọ̀ yìí pé ó kú ọ̀tún láti máa kú, màá ní kọ́ lóun kó forgive mi. Ẹ̀yìn káàsì ká tó máa bá dédé ẹ lọ́jà ṣàdúrà. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Àìsáyà, bàbá mi tó lóúnjó, bàbá mi tó gbẹ̀rẹ̀ gígẹ̀ tó wà kàńdọ̀, ògo lọ́tún, ògo lósì, lọ́jọ́ láìsí a má máa ṣa ògo láàárín ẹ̀ bẹ́ẹ̀ ní ṣa òkúta ni. Àwa gáìsì ẹ méjèèjì lélẹ́yìí, Olúwa máa bá wa lọ.
Àmín.
Olúwa ṣíwájú fún wa kó kẹ́yìn fún wa.
Àmín.
Ìwọ Ọlọ́run Olódùmarè, ojú mi ẹ̀yìn ògógóró mi lélẹ́yìí, Ọlọ́run, mo mọ̀ọ́mọ̀ rọ̀ sínú kéyìn. Jésù Olúwa wa, má bínú pó kéré, bàbá gọ́ọ̀dù, ó tilẹ̀ lè bínú, ṣùgbọ́n torí pé owó mi náà mo fi rà. Máa ṣe àfà fún wa kó ṣe omega fún wa o. Wọ́n ní má gbèrè ìgbẹ́ gangan débi kó má dàbí ìpolówó ọjà mo ti rọ́ sínú ke. Ó yá, máa bẹ́ torí ìṣó ayé àdá mi ò ní wẹ́ẹ̀tì.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí lónìí. Àlejò ńlá kan ni mo ní.
Àlejò tí mo ní ìfẹ́ tàn mọ́lẹ̀ sí nǹkan tó pọ̀ nínú nǹkan tá a ti ń gbọ́, àwọn kan tí wọ́n wà tá à ń rí lórí social media. Mo fẹ́ tàn mọ́lẹ̀ sáwọn nǹkan tó pọ̀ nípa àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ nì tí mo ti ń ṣiṣẹ́ lórí wọn láti bí oṣù mélòó kan sẹ́yìn. Ta lẹni tí mò ń sọ? Gbénga Adébóyè Àbẹ̀fẹ́ Jẹ́ngbẹ́tíèlè Ìtú Bàbá Àta nígbà ayé wọn. Kọ́láwọlé Àtàndá Adéjòjò Katsina Sugar lórúkọ mi. Olóhùn àgbẹ̀rin tó ń fa gbogbo etí mọ́ra ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Katsina tí onígòjì ìgbádùn tẹ́nìkan kì í gbọ́ kó má dàdí rẹ̀kẹ̀. Bàbá yín náà, ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń wà káàkiri àgbáyé.
Orúkọ mi ni Oseni Sule Emmanuel.
Oseni Sule Emmanuel, ọmọ ìlú wo ni?
Ọmọ ìpínlẹ̀ Ondo ni mí.
Ondo.
Àkókò South West, Ọ̀kà Àkókò.
Níbo lẹ ti kàwé?
Mo lọ sí St. Luke Primary School torí mo ń gbé lọ́dọ̀ èèyàn ni. Mo kúrò ní St. Luke, mo lọ sí St. David. Senior mi ni Múyìwá Adémọ́lá àti Akínọláyà, St.
Ní ìlú wo ni?
David Grammar School ní Mọ̀lété.
Ní Ìbàdàn àbí?
So ẹ mọ̀, ojú ẹni ò lè dàbí ojú ẹni. Bí ẹ̀gbọ́n mi ṣe ń tọ́jú mi, ìyá mi ò like ẹ̀. Mo wá padà sí Ọ̀kà Àkókó ní Ọ̀gọ́stọ̀. So nígbà tí mo wá padà, kò sí agbára láti tọ́jú mi. Nígbà náà, àwa náà ń kọ fújì abẹ́lé. Ó ti ń wù mí kémi náà máa sọ lórí rédíò. So àwọn àbúrò tó wà lẹ́yìn mi, wọ́n ní ìpèníjà, wọ́n fẹ́ lọ sí school. Èmi wá withdraw láti lè máa ṣiṣẹ́ owó fún wọn kán lè máa lọ sí school. So ìdí nìyẹn tèmi fi come down fáwọn àbúrò mi kán lọ sí school. Màá ṣe alábàárù ní ọjà Àgọ́pàánù, àwọn tó bá mọ Ọ̀wọ̀ dáadáa. Màá ṣẹ́ gìtà. So owó yẹn mo fi ń tọ́jú àwọn àbúrò mi. Mò ń kọ fújì lábẹ́lé. Fújì tí mò ń kọ, àwọn èèyàn wá ń like mi. Máa wò pé mi ì ní dúró níbẹ̀. Mò ń bọ̀ wá sÉkòó, màá ń gbọ́ Pàṣọ. Pàṣọ lèmi ń bá mo ní mo ń wá wá sí Èkó. Mo wá sÉkòó with no anybody, kò sẹ́ni tó gbé mi wá. Mo wọ mọ́tò, mo wá sÉkòó. Mo dé Èkó, ó kú ibi tí mo fẹ́ lọ. Mo dé Pen Cinema. Eré kan wà níbi wájú police station Pen Cinema. Eré yẹn gbé ọkọ́ dání lọ́dún náà lọ́hùn. Mo wá rántí pé ẹnìkan sọ fún mi pé òun gbé ní Aboru ní Yànà Pàjà. Mo wá tọ̀ lọ, mo trace ẹ̀ lọ, mo wá rí i. Ó ní kí ni mo wá ṣe? Mo ní mo wá sá kó wọn jọ ni. Owó tó kù lọ́wọ́ mi, ₦300, mo fún un, ó fi ra oúnjẹ fún mi. Mo tó bá di next week pé màá padà sí akó wọn jọ. Èmi tí mi ò níbi tí mò ń lọ.
Ṣẹ́yìn tí mo ibi tó ń já kó wọn jọ ni tó
Ẹ mo ti wá ń ta ọ̀gẹ̀dẹ̀ ní Kétu.
Ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ nígbà tẹ kọ́kọ́ dẹ́kọ̀, ẹ báà lè sáré mọ ibi tó ń já kó wọn jọ?
Ẹ èmi ẹ mọ̀ pé mo ṣalábàárù.
Níbo lẹ ti ṣe?
Ní ọjà Àgọ́pàn ní Ondo State.
Ondo State, ẹ̀hẹ́n.
Màá tẹ̀lé mọ́tò wá sí Ṣàbà, wá já gàrí. Àwọn tó bá ń gbọ́ mi ní Ṣàbà gangan, mọ́ṣáláṣí Alájà, màá wá offload gàrí láti ọ̀hún. Mo lè mú bí 200 lọ́lé, 300 lọ́lé lọ fún àwọn àbúrò mi.
200,000.
₦300 lọ́lé lọ fún àwọn àbúrò mi, so kán lè fi lọ sí school, kán lè fi jẹun. Èmi ti dúró, màá wá ta ọ̀gẹ̀dẹ̀ ní Kétu. Mo ṣẹ́ gìtà, mo wá rí owó tùjọ, mo rí bíi 3,000 tùjọ. Mo wá ń ta ọ̀gẹ̀dẹ̀ ní Kétu. Ẹ bá ti kọ́ ọ̀gẹ̀dẹ̀ kalẹ̀, àwọn kan wà tó máa bá yín tà. Máa lọ wọ mọ́tò ní ọjọ́ tá a máa padà sílé. Mo ti ń wá sẹ́kọ̀ọ́, mo ti ń lọ sí ìdí òrò lọ ta ọ̀gẹ̀dẹ̀. So yín tó wà lọ́kàn mi ni pé èmi á kúrò ní ìlú mi wá, màá wá Pàṣọ wá.
Pàṣọ lẹ wá wá sí.
Pàṣọ mo wá wá sẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó gbé mi pé ká lọ. Ńgbà mo wá dé, ₦300 yẹn ní ọ̀wá rówó yẹn san. Àwa mẹ́jọ là gbénu yàrá. Yàrá yìí ibẹ̀ wọ́n fẹ́ fi ṣe staircase, ṣùgbọ́n ẹni ọ̀wá ní agbára láti gbélé yẹn lọ sókè. Ó wá kàn ó wà ní Aboru, James Adémọ́lá Àjàyí, nọ́mbà 9 ní Aboru. Àwọn ará Aboru mọ̀ mí dáadáa. So ibẹ̀ ni mo wà títí títí títí. Ńgbà tí mo ti wá, wọ́n ti mọ̀ mí ládùúgbò, mo ti popular, mo ń gbá bọ́ọ̀lù, àwọn set àwọn bọ́ọ̀lù jẹun jẹun, wọ́n ti mọ̀ mí. Mo wá wá Pàṣọ lọ́njọ́ kan, kò ṣe ibi tí ọmọdé lè lọ. Mo wá sèkó ní age of 18 years. Kò ṣe agbo Pàṣọ ń ṣe agbo ọmọ ékeré, agbo adult ni. Mi ì lè wọlé, mi ò ní agbára ẹ̀. Mo padà.
Àdúgbò wo ni Pàṣọ tí ń play lọ́jọ́ yẹn?
Ibẹ̀ yẹn wà ní orí òkè ní Mushin.
Shadow nìyẹn.
Ní Mushin ní ọjọ́ náà.
Ẹ̀dùn, ṣé ìròyìn Pàṣọ kàn yín gbà tẹ wà nílùú yín gbà?
Paso recognition ti jáde. Ọ̀rọ̀ bọ̀ ti jáde. Ó jẹ́ ní tí mo nífẹ̀ẹ́ sí. Èmi dẹ̀ ń kọ fújì. Fújì pọ́n fẹ́ ṣe freedom, wọ́n fẹ́ ṣe kó mọ àwa kóòlù lọ á play. Èmi àti àwọn fújì pé mo ṣe bẹ̀rẹ̀ talent mi.
Gbogbo bàtẹ́ ń sọ yẹn, ẹ̀ tí gbúrò Gbénga Adébóyè rárá?
Ẹ máa ń gbọ́ Gbénga Adébóyè ní cassette. Máa ń gbọ́ Gbénga Adé.
Pàṣọ gangan lẹ.
Paso ni mo gbé sí ọkàn. Target mi dẹ̀ ni pé lọ́jọ́ kan màá sọ lórí rédíò. Àwọn tó popular ńgbà yẹn náà ni bọ̀dá Dáwọn Hab Nílọrin àti Súnkànmí Adébáyọ̀ Ní Jógẹ̀ ní àwọn ni mò ń gbọ́, but
Nílọrin. Jógẹ̀. Dan Kasim ńkọ́?
Dakasim máa ń gbọ́ wọn. So mo wá padà sílé. Tí n bá fẹ́ jẹun, màá lọ ṣe labour bíríkìlẹ̀, wọ́n á fún mi ₦50. Tí n bá ti rówó oúnjẹ tán, mi wà ní lọ́mọ́. So nígbà tí mi tí wàá rí Pàṣọ tẹ̀lé, mo wá ń gbọ́ Gbẹ́ngà Adébóyè, OGBC Radio Lagos, máa ń gbọ́ Gbẹ́ngà Adébóyè. Mo ní tọ̀, nígbà tó jẹ́ pé èmi náà máa ń pààyàn lẹ́rìn, aláwàdà ni mí. Ọjọ́ tí mo kọ́kọ́ dé Radio Lagos tí mo wá Gbẹ́ngà Adébóyè lọ báyìí, jíjáde tó jáde nínú studio, ó wọnú mọ́tò, ó lọ. Ìgbà aláyé ń lo, wọ́n ń lo Benz white àti Bintu white. Wọ́n lọ, mi ò rí wọn bá sọ. Mo tún wá wọn lọ sí ọ́fíìsì lójòdú Bẹ́gà. Mo dé Òjòdú Bẹ́gà, mi ò ráàyè rí wọn. Mo wá dá a lé. Ó wá di ọjọ́ kan, mo wá wá wọn lọ sí Radio Lagos again. Wọ́n ní ọmọ kan fẹ́ rí yín. Wọ́n lọ ẹni ẹ̀ wá, receptionist ẹ̀ wá ní pé ó ti wá tẹ́lẹ̀, ó fẹ́ rí yín. Ó wá ní ẹ̀hẹ́n. Mo ní ẹ̀sà, mo lè ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe, èmi náà lè pààyàn lẹ́rìn.
Ẹ sọ fún Gbénga Adébóyè bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni. Wọ́n ní tó bá di next jọ́ 8 kí n wá. Fọ́tò yẹn sì wà lọ́wọ́ mi. Àwọn àti King Sunny Adé wá pàdé, wọ́n wá wá.
Ìyẹn Gbénga Adébóyè.
Gbénga Adébóyè, King Sunny Adé ní guest wọn. That's my first time tí màá meet King Sunny Adé. Mi ò tún ráyè sọ̀rọ̀ ní ọjọ́ náà. Wọ́n ní pé ohun tó ṣẹlẹ̀ ní pé kí n ṣáà máa wá.
Rédíò.
Ìgbà tí mo dé, AM ni.
Ok.
AM.
Ayé Gbénga AM.
AM ni mo fi bẹ̀rẹ̀ pẹ̀lú Gbénga Adébóyè. Nígbà tí FM máa bẹ̀rẹ̀, Radio Lagos FM, wọ́n wà ní
Ṣé kò ń ṣe Ìkòròdú.
ní Ìkòròdú. Ìta Ọ̀tà ọ̀nà ní Ìkòròdú láti ń ṣe program. Gbogbo ìgbà yẹn, wọn ò jẹ́ súnmọ́ mic. Tọ́ bá ti dé, máa kó ìwé wọn, máa kó sórí table.
Gbogbo ìgbà tẹ́ ń sọ yẹn, ṣé Gbénga Adébóyè nìkan ló ń wá ni, àwọn kankan ò tẹ̀lé wọn ni?
Máa ń rí bọ̀dá Níyì Babalọ́lá.
Ní Babalọ́lá.
Aláròyé Ìjẹ̀ṣà. Níyì Babalọ́lá, Aláròyé Ìjẹ̀ṣà, àti bọ̀dá tó máa wà lọ́dọ̀ Tọ́ba Ọ̀pálẹ̀yẹ yìí.
Ṣóṣó gidi.
Ṣóṣò. Nígbà yẹn, Yẹmí Àjídé ò tí ì dé.
Ẹ́?
Yẹmí Àjídé ò tí ì dé ńgbà yẹn.
Nígbà tẹ́ ń sọ yẹn.
Bẹ́ẹ̀ ni. So láti Ọ̀tà ọ̀nà yẹn, àwa ṣe program lọ́ta ọ̀nà mọ́ ní 98. Wọ́n wá sí Radio Lagos tó ń sòyìnbó ń sìn, 98.9 Radio Lagos méjì ni. Year 2000 ní Tiwantiwa dé. So ibẹ̀ la ti ń ṣe program, both Yorùbá àti in English. So tí a wá lọ sí ọ́fíìsì ìjọ kan, Ìtú Bàbá Ìta aláyé ti máa ń sọ lórí rédíò, wọn ti gbé sínú cassette. Bọ́n ṣe ń sọ yẹn, aláyé máa ń fẹ́ ìtú mi, ohun tí mo create fún story táwọn láyà mú wá fún mi, kò sẹ́ni tó lè sọ.
The idea of Itu Baba Ata came from me.
Èmi máa ń rí àzẹ̀ fúnra mi.
Ẹdún náà, Ọláìyá ló mú story tú wá fún Gbénga Adébóyè báyìí?
Yín táwọn sọ fún mi nìyẹn pé ìtú character tí Ọláìyá àti ọ̀rẹ́ mi Malia Boy tó mú, tó gbé fún mi, tí mo create voice fún, tí mo fún lórúkọ ẹ̀, kò sẹ́ni tó lè sọ.
Gbénga Adébóyè máa ń sọ bẹ́ẹ̀.
Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Èmi máa ń rí àzẹ̀. Ọjọ́ tí mo rí àzẹ̀, tí mo get ẹ̀, inú mi ń dádùn. Wọ́n ti fún mi lọ́rọ̀ sọ, mi tí ì sọ̀rọ̀ lórí rédíò bọ̀ ṣáà ní kí n máa wá, pé ọjọ́ kan wọ́n máa pè mí. Ṣèbí mo ní mo good. Àwọn alálejò ní ọ́fíìsì ìjọ kan, ọmọdé dà kékeré torí mo kéré, ó yá, fún wa lẹ́fẹ̀ẹ́, bá mi entertain àlejò mi. Bí mo ṣe bẹ̀rẹ̀ voice Ìtú Bàbá Àta nìyẹn.
Báwo lẹ yìí bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn, ṣe rántí?
Eléyìí tó máa ń sọ lórí rédíò, bí Ìtú Bàbá Àta ṣe máa ń kiri ẹ̀ tí mo sọ lẹ́ẹ̀kan pé èmi Ìtú Bàbá Àta jámáláyà bí èpè ọkọ rábà tó ń nókú tónú èpè yìnbọn máa jà lóòjọ́, Aláyé ní òtítọ́ kan fún mi ní 50 50 naira mẹ́rin ni. Wéèrè ìntàlá kò sẹ́ni tó lè ṣe. Bọ̀bọ́ ẹ̀ gẹ̀ẹ́tì ẹ̀, tó bá dijọ́ 8 wá sọ̀ lórí rédíò.
Mo ń bọ̀ o. Gbẹ́ngà Adébóyè sọ pé kò sẹ́ni tó lè ṣe ohun táwọn create yẹn.
Voice yẹn.
Wọ́n wá ní kẹ́yìn wá entertain àwọn èèyàn. Ẹ̀yin wá jùlẹ̀.
Èmi dẹ̀ ti rẹ̀rọ ọ̀rọ̀ tí ń gbénú mi bọ̀, mi rí ibi tí màá bì sí.
Ti Sọ.
So opportunity ni.
Ìtú yẹn lẹ wá.
Yẹ ìtú yẹn iṣẹ́ kí n máa sọ pé lọ́jọ́ kan ẹnìkan ṣubú, ẹnìkan dìde. N tí mo mọ̀ ọ́n ṣe táwọn máa ń fi ń sọ pé ìtú mi, story táwọn people gbé wá fún mi tí mo create voice fún yìí àtorúkọ, kò sẹ́ni náà. Bí mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àlàyé wá fún mi ní ₦250, that's ₦200. Wọ́n wá ní cassette mi wo ló wà. Ìgbà yẹn ni a ṣẹ̀ ṣe ìjìnlẹ̀ ọ̀rọ̀. Mo wà pẹ̀lú wọn nígbà tó ń ṣe ìjìnlẹ̀ ọ̀rọ̀ láti orí ìtẹ́ mímọ́. Wọ́n fún mi ní ìjìnlẹ̀ ọ̀rọ̀, wọ́n fún mi ní exposure cassette. Mo lọlé. Ìgbà tó di the following week, tí wọ́n ti sọ fún mi pé tó bá di jọ́ 8, that's Radio Lagos, ọjọ́ Thursday tí àlàyé Radio Lagos, a máa ṣe program ní 9, a máa parí ní 11. Máa ti dé Radio Lagos ní aago 6 àárọ̀. Èmi ni first person.
Aago mẹ́rin lẹ máa bẹ̀rẹ̀ program?
A máa bẹ̀rẹ̀ láago 9, máa ti dé ní aago 6.
6.
Nígbà tẹ́ ní kí n délé ní aago mélòó mo dé? Aago 9, aago 9. Ẹ lè béèrè lọ́wọ́ bàbá láti gan, àwọn gan tún jẹ́ lẹ́rìí mi. So mo ti sọ fáwọn èèyàn wa pé ẹ gbọ́ rédíò léni, ẹ gbọ́ rédíò léni o, ẹ gbọ́ rédíò. Mo ti sọ fáwọn tá a jọ ń sùn wípé wọ́n ní máa sọ̀rọ̀ léni. Wọ́n ṣe ní kí n sọ̀rọ̀ ní láti ìgbà yẹn, àlàyé wa ń pè mí ní ìtú kékeré.
So Gbẹ́ngà Adébóyè ò tí ì kú tẹ́ ti ń ṣe tú yẹn?
Wọn ì tí kú. Even nígbà tí Gbẹ́ngà Adébóyè kú, first program tí a máa ṣe, àwọn Aloy, àwọn Surplus, gbogbo wọn wá láti wá mọ ìtú bàbá àtà. Nígbà tó wọn á rí pé èmi táwọn máa rí jọ́ mẹ́jọ mẹ́jọ ni, wọ́n rò pé ẹlòmíì ni. Kí Gbẹ́ngà Adébóyè tó tán bá ní àlejò, ẹbẹ̀ lọ Rótìmí Abẹ̀rù àgbà. Tán bá ní àlejò, tálejò bá wá láti ìta wá kí aláyé, wọ́n á ní ṣe túfẹ́ ni, màá ṣe tú, màá pa bíi 4,000, 3,000. Máa ní owó tí mo pa rè, mo mọ̀ pawó fún ọ ni máa kó lọ. Yes. Kí Gbẹ́ngà Adébóyè tó kú, ìgbà yẹn náà ní kí Kọ́lá Ọláwuyì ní ìṣù ní rédíò Nàìjíríà ńbàdàn. Prince manager Yínká Ayéfẹ́lẹ́, ó mọ̀ pé mo máa ń ṣe wá ní pé
Adéríbigbé àbí kí?
Ó ń ṣe wedding fún àbúrò ẹ̀, kí wá ṣe MC, àjọṣe MC ni. Èmi wá lọ Ìbàdàn, ó wá gbé mi lọ sí orí program Ṣẹ́gun Àdìsá wípé kí n kó bo GM tó lé Kọ́lá Ọláwuyì kúrò. Mo ní àlàyé máa bínú, ọmọdé ni mi, wọ́n ṣáà ní sọ̀rọ̀. Mo ṣe ṣe program yẹn, kárátà ìtú yẹn tí bá ń sọ á dàbẹ̀ ní pé èmi gangan ni. So máa ń free láti sọ ohun tó bá wù mí, tó dẹ̀ máa ní mí tó máa pa yín lẹ́rìn. Mo sọ̀rọ̀, mo halẹ̀, àwọn èèyàn wá ń pe aláyé pé à ó wá síbàdàn, ó jẹ́ ká mọ̀.
Wọ́n dẹ̀ fi ń takú èèyàn ni.
Tákù GM tó lé.
Torí mo nóò tiẹ̀ náà, mo gbọ́ bí ẹ ṣe nǹkan kan bàbá Ó dàbàdàn rú.
tó lé Kọ́lá Ọláwuyì. Ẹ pé à aláyé ní àwọn tí mẹ́rin náà mọ̀ mí ni. Ọjọ́ yẹn tí mo dẹ́kọ̀, first time táláyé máa bínú sí mi nìyẹn.
Ẹ́?
Pé tán bá lọ ṣe mí léṣe, tán bá lọ pa mí ńkọ́, pé ẹni tí mò ń bá fi gagbága yìí pé ó strong. Mo tún lọ, mi ò sọ fún àwọn èèyàn, ṣáà mi bẹ̀bẹ̀.
Ṣé ẹ rántí nǹkan tẹ́ sọ lórí rédíò lọ́jọ́ yẹn?
Èyí tí mo sọ ni pé mo wá gbèjà Kọ́lá Ọláwuyì ni.
Níbi tí GM yẹn wà, GM yẹn máa rò pé Gbẹ́ngà Adébóyè ló ń sọ̀rọ̀.
ló ń sọ̀rọ̀ Yìí táwọn Prince àti Ṣẹ́gun Àdìsá ní pé kí n ṣe nìní.
Wọ́n fi ń rúgbó.
Wọ́n fi mí rúgbó pé Gbẹ́ngà Adébóyè support Kọ́lá Ọláwuyì.
Ẹ wá bú GM.
Àwọn ará Ìbàdàn wá ń sọ fún aláyé pé ó wá.
Ó sọ fáwọn.
Ó lẹ̀ dọ́dọ̀ wa, bó ṣe yọ wá náà ló ṣe yọ lọ. Àwa gbọ́ àwọn èèyàn pè gan láti Côte d'Ivoire, láti Cameroon. Mi mọ̀ pé rédíò ẹ̀rìn tó ẹ̀.
Ẹ wá dé ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè.
Àwọn èèyàn ti lọ bá mi pé ọmọ yẹn ń ṣọmọ dáadáa, wèrè lọ́mọ yẹn. Then Ọlọ́run á bá mi ṣe, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí ní bẹ̀bẹ̀ tí mo fi like bọ̀dá Ṣeun Agboola dọ̀là nìyẹn. So Gbẹ́ngà Adébóyè respect Ṣeun Agboola púpọ̀. So kí Gbẹ́ngà Adébóyè tó kú ni
Báwo ló ń ṣe bínú sí yín? Mo fẹ́ rántí, ẹ fún mi ní reaction Gbẹ́ngà Adébóyè lọ́jọ́ yẹn.
Wọ́n ní bí mo ṣe ń bọ̀ báyìí, ẹ Aláròyé Ìjẹ̀ṣà lọ́kọ́ tákù mi. Mo wà ní recession, Màá jókòó sí reception.
Ṣé lọ́fíìsì Gbẹ́ngà Adébóyè?
Ní rédíò, èmi máa kọ́kọ́ ń dé. Mo jáde, tálẹ̀ bá ń bínú sí yẹn, ẹ máa mọ̀. Wọn lè pretend. Mo fẹ́ kọ̀wé, aláyé ní má kó yẹn, má kó yẹn. Aláyé ò dá sí wa. Mo fẹ́ gbé tape, ó ní, "No, no, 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 ìwọ ó lọ Ìbàdàn." Àṣẹ wọn ti pòkọ bànújẹ́ fún aláyé. Aláyé ní, "Má dọ́dọ̀ mi mọ́ láyé, tèmi bá mi, má dọ́dọ̀ mi mọ́." Ìgbà tán wá ń bẹ̀bẹ̀, aláyé ní pé àwọn fún mi suspension 3 months. Bọ̀dá ṣe ó ní, "No, aláyé, ọmọdé lọmọdé yìí, ó dẹ̀ ti ṣàlàyé." Olóhùn pé rárá, kí ló mọ̀ nǹkan kan. Mo dẹ̀ sọ ńgbà yẹn, àwọn prince ní ẹ̀ṣọ́ máa láyé tó wà ní ìgbà wo mo máa láyé, èmi ọmọdé. Mo wá ní tọ̀, mo wá ṣe.
So manager Ayéfẹ́lẹ́ ló ṣáà ló tì í sí free.
Ló tì mí sí free, àti bọ̀dá Ṣẹ́gun Àdìsá tán bá ń gbọ́. So owó ara mi gan-an ni mo fi wọkọ̀ lọ. Ṣẹ́gun Àdìsá ní wá bá wọn ní ọ́fíìsì mi, lè gbàgbé. Mo dúró, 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 kò jọ agbe, kò jọ kíní tí mo fi padà sékòó.
Now, mi ì fẹ́ ká kó lórí ọ̀rọ̀ ìtàn yẹn, ń mú bọ̀ ni mo kàn digress.
Gbẹ́ngà Adébóyè wò mí njọ́ kan, ó sọ fún bọ̀dá Abẹ́fàgbọ́ pé ọmọ ọlọ́mọ tá a mọ̀ rí adẹ̀gbá tira, tá a bá travel, tá a bá mọ̀, tá a bá lázẹ̀, tó bá jẹ́ òun nìkan ló kú, gbó la fẹ́ rù lọ. So yín tí Gbẹ́ngà Adébóyè ṣe, olójú ẹni tó lè ṣe, kò mọ̀ lé mi, kò mọ̀ ná mi, kò mọ orúkọ mi. Gbẹ́ngà Adébóyè kò mọ orúkọ mi pé mò ń jẹ́ Hussein Itu ni. Lójú presenter gan tó mọ orúkọ mi, Itu, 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 Itu ni. So Gbẹ́ngà Adébóyè, láti ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè mo ti wá mọ ní pàṣẹ wa ń wá sọ́dọ̀ wa.
Mo ń bọ̀, mi ì fẹ́ kúrò lórí bí story yẹn ṣe ń bọ̀. Ẹ wá ń kúrò ní rédíò kan ní Kòròdú, ẹ wá dára.
Ẹ rédíò Lagos náà ni.
Ẹ ti wà ní rédíò Lagos.
Ẹ rédíò Lagos ló ní Ìkòròdú yẹn.
Ẹ mú mọ̀, ẹ transmit ń bẹ̀.
Ẹ nígbà tán di FM tán kúrò ní AM, wọ́n wá ń lo ibi tán ń lò, ibẹ̀ náà ni kinní wọn náà ṣì wà dì sí. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú Gbẹ́ngà Adébóyè láti 96.
1996.
96 mo dẹ́kọ̀.
Nígbà tẹ wá bẹ̀rẹ̀, tẹ dé rédíò Lagos ní Agídìngbì ń bì, ṣé bẹ́ẹ̀ lẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lórí rédíò?
Ibẹ̀ ni mo ti kọ́kọ́ ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ní FM, torí láti AM yẹn wọ́n ní kí n máa wá, wọ́n ní kí n máa wá. Ọlọ́run ló ní pé kí wọ́n má ní pé kí n sọ odù, mo lè sọ odù kí odù yẹn kó má tà létí wọn, but wíwá tán ní kí n máa wá, tèmi náà ń dẹ̀ ń wá ní ọjọ́ mẹ́jọ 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 ni mò ń wá. Lẹ́yìn ọjọ́ mẹ́jọ mẹ́jọ yẹn tí OGBC bẹ̀rẹ̀, fúnra mi ni mò ń náwó ọkọ̀ lọ sí OGBC. OGBC ọ̀hún gan, èmi náà ni màá kọ́kọ́ tún dé.
Bẹ́ẹ̀ni, mo rántí, but n fẹ́ béèrè question kan torí àwọn ọmọ wa tó ń gbọ́ wa ń sìn. Gbẹ́ngà Adébóyè sọ pé idea táwọn Ọláìyá àti Imalian Boy fún àwọn yìí, pé kò sẹ́ni tó lè ṣe, àbí?
Ẹ character yẹn, ẹ mọ̀ pé Tẹ bá wà pẹ̀lú Gbẹ́ngà Adébóyè, wọ́n máa ń sọ, wọ́n ń purọ́, wọ́n máa ń sọ àwọn ìtàn míì wà tó jẹ́ pé kò ṣojú yín.
Character yẹn.
Wọ́n á sọ, wọ́n ní pé landlord àtọ́lì ni ó mú character yẹn wá. Àwọn bọ̀dá Ọláìyá àti Imalian Boy ni wọ́n sọ pé máa landlord ẹ̀ funny, wọ́n ní landlord ẹ̀ funny gan, pé ó dà pé ohun ẹni yẹn kẹ́ ẹni ẹ̀ ń ṣe bí ọmọ ọ̀ta.
Mo ti yé mi, mo understand ibẹ̀ yẹn. Wọ́n kàn sọ fún Gbẹ́ngà Adébóyè.
Wọ́n wá ṣàlàyé fún Gbẹ́ngà, Gbẹ́ngà wá fi Maggi àti iyọ̀ sí, wá create voice tí mo lò ń sìn fún.
Wọ́n fi Ẹ máa gbọ́ ibi tí mò ń lọ rè. Gbẹ́ngà Adébóyè sọ pé voice táwọn create tí ò sẹ́ni tó lè lò, kí ló wá dé jẹ́ pé yẹn lẹ́yìn ṣiṣẹ́ lé lórí?
Ọ̀gá mi ni òun ni èmi wá ń build lé lórí.
Ẹ get mi o, why tó jẹ́ nǹkan tí Gbẹ́ngà Adébóyè sọ pé kò sẹ́ni tó lè lò yẹn lẹ́yìn build lé lórí lèmi ń béèrè.
Ẹ̀yìn tèmi mú ni, ẹ mọ̀ pé Elijah àti Elisha, ó mú pèlè ọ̀gá ẹ̀. Yẹmí Àjídé mú script. Yẹmí Àjídé, ìyẹn tí òun jogún lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè, ká kọ script, ìyẹn tèmi mú nìyẹn. Ọ̀dà Akíìmù náà mú tiwọn, Akeem Ẹnudùjúyọ̀ aṣáájú bàbá. So n tèmi mú nìyẹn, tèmi yàn láàyò pé ẹ jẹ́ mú kínní. Bọ̀dá àlìsìn máa wọ́n lè compose. Gbẹ́ngà Adébóyè máa ń compose, but composition wọn, Sọ̀ní náà máa tí ó ti sọ fún ọ rí pé Gbẹ́ngà ọmọ orin kọ, composition yẹn máa ń dùn, but kò kí ń gùn. King Sunny Adé sọ fún wọn bẹ́ẹ̀.
Ìjẹ̀ṣà.
Aláròyé Ìjẹ̀ṣà, Aláyé brush ẹ̀, ó mọ bọ́n ṣe ń ṣe àjàsà. Bọ̀dá Gòkè mú kan ṣe program ni pé téèyàn bá fẹ́ wọ inú kòtò, ẹ máa jáde.
Bọ̀dá Gòkè dẹ́ good pẹ̀lú Àjàsà. Tí Bọ̀dá Gòkè bá máa ń ṣe program, tí Bọ̀dá Gòkè bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, tí n bá ń sọnù, á máa he mí. Bọ̀dá Gòkè good.
Ẹnu kí wọn má jà sí kòtò.
Èyí tí mò ń try láti sọ ni pé wọ́n Wọ́n á balance ẹ̀.
Balance.
Aládàmà Ìjẹ̀ṣà, ó good ní Àjàsà. Aládàmà Ìjẹ̀ṣà, ó mọ program ṣe, ó mọ wà láyé pé ká sọ àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé ẹ máa gbọ́, inú yín máa dùn. India Gbọ̀ngàn, ọmọ ìlú wọn ni. India Gbọ̀ngàn máa wá ń bá wa lálejò ni. India Gbọ̀ngàn ò ṣe ọmọọṣẹ́ Gbénga Adébóyè, ọmọ ìlú wọn ni.
Gbénga.
Bọ̀dá mi, bọ̀dá mi, kò dẹ̀ sí talent tó bá wá sọ́dọ̀ àlàyé, tó bá ní talent, wàá gbẹ́nu sí mic. Croconic, Ṣínà Abímbọ́lá, àwọn òyìnbó gbàǹkangbì gbàǹkangbì tálàyé máa ń sọ tí a fi ṣe amalgamation ń bẹ, solicity ń bẹ, Supremacy ń bẹ.
Supremacy.
Bọ̀dá Ṣínà ni wọ́n ń kó àwọn òyìnbó yẹn. Bọ̀dá Ṣínà ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, àwọn commentator ni wọ́n, commentator, football commentator ni bọ̀dá Ṣínà Abímbọ́lá.
Abímbọ́lá.
Ọ̀rẹ́ wọn ni. Aláwìyé mú ká ṣe program kọ́ wo ohun tó ń lọ ń lù kẹ ẹ̀jọ́ yẹn ọ̀kẹ́ máa ṣe program, ọwọ́ bọ̀dá Gòkè ni Aláwìyé mú. Ṣéun Adébóyè, Ṣéun Adébóyè yìí kankan náà ni bí n pé kí aláyé sọ ọjọ́ abẹ́ǹkò, káláyé dẹ̀ sọ̀rọ̀ nípa family, òun náà ní Ṣeun mú. Ṣayọ̀ tí aláyé bá fẹ́ ṣe record àbí wọ́n fẹ́ ṣe jingle tí olórin nú, aláyé á ní kán wá gbé orin, á dẹ̀ kọ́ wọn bọ́n ṣe máa ṣe àti Ṣeun Adébóyè. Bọ̀dá Wálé Làwán, Bọ̀dá Wálé Làwán, ọmọọṣẹ́ ọ̀rẹ́ wọn ni, ọmọọṣẹ́ Gbóyèga Làwán ni wọ́n. Wọ́n máa ń bá wa lálejò, wọ́n máa ń bá wa lálejò. So aláyé dẹ̀ jẹ́ ẹni tó wọ́n ń like, wọ́n mú mọ́ra, wọ́n ń ṣe ọmọọṣẹ́ wọn nísànsán.
Alright, now ẹ ṣáà wà pẹ̀lú Gbénga Adébóyè láti 1996 ṣá?
Bẹ́ẹ̀ ni sà, títí di 2003.
Gbogbo 1996 yẹn, mo fẹ́ kẹ́ ẹ sọ bí ìrìn àjò yín pẹ̀lú Gbénga Adébóyè ṣe lọ.
A ṣe Choices. Choices ẹ̀ náà ti feature bọ̀dá Yínká Ayéfẹ́lẹ́. Gbénga Adébóyè ló gbòde, pé kí ayé lè mọ̀ yìí pé Ayéfẹ́lẹ́ náà ní talent tó mọ orin kọ. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Hàn tí ní incident yẹn gbà yẹn.
No, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Yínká Ayéfẹ́lẹ́ òun ni orin gan ti sún wọn sí. A ṣe Choices pẹ̀lú wọn, a ṣe ọ̀rọ̀ sunukun 98 1 and 2, a ṣe stand up comedy extravaganza 1 and 2 ní 2009, a ṣe May 9, a ṣe launch ní Excellent Hotel.
Níkẹjà.
Ní Ìkẹjà, ní ọgbà Àgùdà. Ní 2001, a ṣe Supremacy. 2001 yẹn náà, a ṣe London Yabis. Arọ́ ṣiṣẹ́ ńgbà yẹn. Iye 2003 tí wọ́n kú yẹn, wọ́n lò, lẹ́yìn ìgbà tí wọ́n sọ pé wọ́n kú yẹn, wọ́n lò 7 months. Láàrin 7 months yẹn, wọ́n ṣe record Ayétótó, wọ́n dẹ̀ ṣe fíìmù òní ni tẹ́yìn náà mọ̀ ń pa ẹ̀.
Ìgbà tó ń ṣe record Ayétótó yẹn, ṣe wà ní studio?
Láti ilé ni àlàyé ti máa lọ sí studio. Even tí àlàyé bá ń lọ sí party lọ ṣe MC, èmi ni màá ti débẹ̀. 2001 tí Pastor A.T. Williams tí ó yẹ àlàyé jẹ́ MC, torí tẹ́ ẹ bá lọ bá àlàyé ńlé, mọ́tò ní gbàyìn, ẹ ẹ̀ dẹ̀ mọ̀ bẹ̀, ẹ ti wá àdírẹ́sì ibẹ̀ kan, ẹ ti dúró ibẹ̀ náà máa bá yín. Mo rántí pé 2001 ni bàbá láti bá mi bẹ́ẹ̀ pé ìwọ náà ti débì. Mo ní mo ti débì. Mọ́fẹ̀ yìí wù mí láti 4 o'clock, ibẹ̀ la wà títí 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 di 10 o'clock tá a láyé dé.
10 alẹ́.
Alẹ́. Kò sí ní tá à ń wá ká ju pé tẹ́ ẹ bá lọ bá wọn lé, mọ́tò ò ní gbà yín, ẹ máa wà disappoint láti lọ bẹ̀.
Mọ́tò ò ní gbà
Láti lọ bẹ̀ kò ní easy, so ẹ tètè find way ara yín bí tẹ́ ẹ bá wà kẹ́ máa lọ bẹ̀. Mo rántí 99 tí bọ̀dá Jẹ́yọ̀ ó wálé, kí ló wá ṣe?
1990. Bùnmi Jẹ́yọ̀ àbí?
Bùnmi Jẹ́yọ̀, pé òun wá fẹ́ gbélére travel, wá ní ọmọ kan wà ní tàǹsì tó gbóná gan, tó ń hot, Pàṣọ ni. Ní tí mo fẹ́ fi sọ̀rọ̀ ẹ ni pé Gbẹ́ngà Adébóyè ti kú, mo sì ń jẹ àǹfààní Gbẹ́ngà Adébóyè di ọ̀la.
Kọ́lọ́n bá mi fi ọ̀run kẹ́ wọn. Wọ́n ṣe dáadáa. Àwọn tó dẹ̀ mọ̀ mí mọ́ wọn, wọ́n help mi, wọ́n dẹ̀ ń ṣàánú mi. Gbà tí Pàṣọ lọ London tó dé, Gbẹ́ngà Adébóyè ní MC. Ẹ jẹ́ mọ̀ pé látago 3 mo ti wà ní water park dúró de ọ̀gá mi pé kán dé, torí tí n bá lọ bá wọn lé, kò ṣeé ṣe. Wọ́n ṣe ń bọ̀ báyìí, Volvo ni wọ́n lò ń gbà náà. Wọ́n ṣe ń bọ̀ báyìí látẹnu gate, mọ́tò ti kún fọ́fọ́fọ́. Mo ní, "Ọ̀gá mi, mo wà ń bí o." Mo ṣe sọ fáwọn bouncer ní pé kán jẹun wọlé. First time tí máa sọ̀rọ̀ lórí stage Pàṣọ ni ẹ̀ Pàṣọ tí mo fẹ́ rí láti ìgbà yẹn náà mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe program lórí program Pàṣọ, lórí stage Pàṣọ. Ìgbà tó ń kú náà, mo ń ṣe MC ní orí stage wọn. A lọ Alesh, a lọ Àjà. Wọ́n bá fẹ́ fún mi nǹkan ni wàá bá mi lé, wọ́n á settle mi dọ́là náà, àjọ wà ní. So ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè tí mo wà, inú mi dùn láti mọ̀ wọn. Gbẹ́ngà Adébóyè dàbí Jésù tí wọ́n ní pé lẹ́yìn 150 years táwọn bá kú, àwọn sì máa máa reign lọ ni.
Gbẹ́ngà Adébóyè sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Láti ìgbà tí Gbẹ́ngà Adébóyè dẹ̀ ti kú, ojúmọ́ kan ò lè mọ́ kan má sọ̀rọ̀ wọn. Báwọn pípọ̀ yẹn dẹ̀ ṣe ń dé, màmá àtẹ́ǹsì wọn ṣẹ̀fẹ̀ ra láyé ni. Bẹ́ẹ̀ ni, ẹni sùúrù. Gbogbo àwọn nǹkan wọ̀nyí làwa ń jẹ. Èmi ni àwọn Òṣùpá, àtóríṣe, àtàwẹ́wẹ́, gbogbo wọn, wọ́n wá ń bá mi ní ọ̀dọ̀ Gbẹ́ngà Adébóyè tí mo dẹ̀ ń ṣe dáadáa sí wọn, tí mo dẹ̀ ń attend sí wọn ní dáadáa. Mi ò ń ṣe ẹni tó jẹ́ pé màmá gbé ọ̀gá mi pamọ́ tí mi ò mọ bọ́ọ̀lù ṣe máa rí. Wàsíù Àyìndé, bóyá kí n tó dé, Wàsíù Àyìndé ò bá wa lálejò rí. Bóyá kí n tó dé ọ̀dọ̀ wọn bọ̀, wọ́n máa ń pàdé ní party.
Party.
Mo mọ̀ pé àwọn Fẹ́mi Kútì, Yẹni, tó jẹ́ pé àwọn àti Gbẹ́ngà Adébóyè wọ́n máa ń ṣeré papọ̀. Àwọn Yẹni ti wá, Fẹ́mi Kútì ti wá, Ali Bàbá ti wá.
Ali Baba.
MC Murphy òun fi bẹ́ẹ̀ ń wá sí ọ̀dọ̀ wa, òun fi bẹ́ẹ̀ ń wá sí ọ̀dọ̀ wa dàbí alára.
Òun ló ṣí Gbẹ́ngà Adébóyè nídìí pé àwọn ọlọ́mọ kan ń bẹ lábẹ́òkúta tí ń jẹ́ MC Murphy. Ṣé wọ́n lọ ń jẹ́ MC Murphy? Ah, wọ́n gbé tó mi wá bí àyè rẹ̀ òun ni wọ́n sì lò.
Irọ́ ni, irọ́ ni. Gbẹ́ngà Adébóyè tó jẹ́ pé ó ń sanwó airtime ẹgbẹ́ Alhaji Sikiru Alimi Lanrodo, ṣẹgbọ́n rí kí presenter kó owó ẹ̀ kó fi san owó airtime ẹnì kejì ẹ̀, wípé eléyìí tó ti lò tán yẹn, tó bá ti tán, owó sì ń bẹ ní marketing, mo ti bá ẹ sanwó? Gbẹ́ngà Adébóyè ò mọ̀ mí, kò mọ ìyá mi, kò mọ bàbá mi, kò mọ orúkọ mi. Itú yìí náà ni ó gbé mi. Ṣé bí Gbẹ́ngà Adébóyè ló help àtorí ṣe ọmọ arápálá overthrow tí wọ́n ló ta yìí? Bí Gbẹ́ngà Adébóyè ló pe Galaxy tó ní kí Ìbírónkẹ́ Dúdú Heritage kó gbé fún kéèyàn ṣoríire ní Gbẹ́ngà Adébóyè ńlẹ̀. Master Key bàbá àrà bí Gbẹ́ngà Adébóyè ló pe Galaxy. Galaxy wà láyé mànà tó gbé, tó ní pé kí Galaxy ta iṣẹ́ yìí. Galaxy ta iṣẹ́ yìí, ó jẹun, ó tún ra mọ́tò, ó ra mọ́tò Golf fọ́dọ̀ fún aláyé kíyàwó ẹ̀ máa gbé lọ sọ́jà. Gbẹ́ngà Alárò Aláwìyé Ẹ̀gbá, fans Gbẹ́ngà Adébóyè ni. Gbẹ́ngà Adébóyè dẹ̀ sọ di presenter. Yẹmí Àjídé, wọ́n wá ṣe IT ní LTV ni wọ́n bá mi ṣe jingle Gbẹ́ngà Adébóyè. Gbẹ́ngà Adébóyè ń gbọ́ jingle kan báyìí tí Yẹmí Àjídé lọ ṣe, ó ní kó lọ ṣe wá. Gbẹ́ngà Adébóyè dẹ̀ tọ́ bàpò ní, "Yes, mo brush ọmọdé yìí." Inú ẹ̀ ń dádùn. Oli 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 kí n wà dáadáa. Bí Gbẹ́ngà Adébóyè ló kọ ẹ, ló sẹ́yìn sẹ́yìn káàdì ẹ̀ mú lọ fún lágbájá. Oli oli oli, ó mà ta. Àwọn Daddy Showkey, Gbẹ́ngà Adébóyè ni.
Oli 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 oli.
Oli o, Gbẹ́ngà Adébóyè ni. Bọ̀bọ́ yẹn wá wá, mo ní máa fẹ́ rí ẹ. Gbẹ́ngà Adébóyè dẹ̀ gbé káàdì ẹ̀ sí orí bonnet, ó dẹ̀ sign sí, ó dẹ̀ mú lọ fún níbi tí wọ́n ti gbé oli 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 oli, ó tàdọ́lá. Bóun ni Gbẹ́ngà Adébóyè ṣe máa sọ pé mò ń bọ̀ wá lo Gbẹ́ngà Adébóyè kú gan, ó sì ń popular ju Murphy lọ. Mo wo interview ẹ̀ náà pé driver Gbẹ́ngà Adébóyè ò ní driver, tó bá mọ mọ́tò wà máa wà á lọ ni. Báwo lèèyàn ṣe máa purọ́ mẹ́ni tó ti kú? Àwa náà máa kú ńjọ́ kan. Èèyàn ní Gbẹ́ngà Adébóyè sà.
Ta ló kọ́kọ́ ṣe Tú Bàbá Àta lẹ́yìn Gbénga Adébóyè?
Tó kọ́kọ́ ṣe Tú Bàbá Àta.
Ohun tí mo mìn ni pé ká gbà pé ńgbà tí Gbénga Adébóyè wà lẹ́yìn tí ń ṣe.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ká gbà pé ẹ̀yin ni second ní Tú Bàbá Àta?
Èmi ni ìtú kékeré, ìtú kékeré tí àǹfààní tí Ọlọ́run dẹ̀ tí wàá fún mi ní pé kò sí yàtọ̀.
Ẹ sure?
Yes, torí tí máa ń sọ̀rọ̀ báyìí, aláyá ní o máa ṣe program lẹ́ni o, lọ rehearse. Táláyé bá gbé nǹkan fún ẹ pé kó o ṣe, tó bá ṣe mistake, you are history.
You are History.
You are history. Kó tó lè dé di mic yẹn.
Apẹ.
Ó lè tọdún tó ń bọ̀ àbí jù bẹ́ẹ̀ lọ.
So Gbénga Adébóyè fẹ́ perfection.
Ó fẹ́ ẹ ti rehearse ẹ̀, kí ni ẹ ti wá mọ́ mi lára. Tí n bá fẹ́ ṣe record, ojú kan ojú kejì, tẹ́ bá ti gbé fún mi, bá ti kà á, ẹ má expect mi pé màá máa gbé dání báyìí, màá máa sọ̀rọ̀. N bá ṣe program, mi ò kí ń wo script. Torí ẹ̀ mo sọ pé Yẹmí Àjídé ìyẹn tó gbà tóun mú ni ẹ̀mí mú voice yẹn lọ́dọ̀ Gbénga, mo mú tèmi. Elisha àti Elijah, ìpele ọ̀gá ẹ̀, ó mú, ó ń ṣọ́ ọ̀gá ẹ̀.
Kò ní í dá tí ń bá rántí sọ̀rọ̀ nípa Káyọ̀dé Adébóyè, àbúrò Gbénga Adébóyè. Mo rántí pé gbà tí Gbénga Adébóyè jáde láyé, òun náà ń jáde.
Ìgbà tí kọ́lọ́n bá mi fọ̀run kẹ́ Káyọ̀dé, kọ́lọ́n bá mi dá àwọn ọmọ àtìyàwó ẹ̀ sí, ìyànjú lẹ̀dá ń gbà. Gbà tí ẹ̀gbọ́n wọn wà láyé, Káyọ̀dé ò gbégbé pé iṣẹ́ ìmọ̀fẹ́ mú lọ́kùnkúndùn. Ó máa ń ó jẹ́ kálayé mọ̀ pé òun lè sọ lo voice Elisha Abẹ́ṣùpìlẹ̀. Àlàyé dẹ̀, àlàyé rí i pé ó mọ voice yẹn, ó get voice Elisha Abẹ́ṣùpìlẹ̀. Káyọ̀dé ń ṣe. Gbà tí àlàyé kú, Káyọ̀dé rún pa rúnṣẹ̀ pé òun máa ṣe, òun máa di presenter. Ká nígbà tí àlàyé wà láyé ló ti rún pa rúnṣẹ̀, àlàyé á support ẹ̀. Ó ṣe record kó tó kú, ó dẹ̀ ní airtime kó tó kú.
Bẹ́ẹ̀ni. Now, gbogbo ìgbà tí Gbénga Adébóyè ṣá kán tó kú, ẹjọ́ wà dáadáa.
Àjọ wà ní.
Ìbéèrè kan àti mo fẹ́ béèrè, mo lè fẹ́ kẹ́ sòótọ́ fún wa. Ṣé Gbénga Adébóyè lóògùn?
Ṣé Gbénga Adébóyè ní oògùn? Gbénga Adébóyè ò lóògùn. Gbénga Adébóyè ò ní oògùn. Gbénga Adébóyè máa ń ṣe àjò. Tí Gbénga Adébóyè bá ṣe àjò, ṣe rí gbogbo àjò ẹ̀ yẹn, gbogbo yín pátá lẹ́ẹ̀tọ́lá á ní kinní mo lọ ṣe ni.
Ẹ má pè lájò, oògùn.
Àtògùn àti àjò.
Mi fẹ́ kẹ́ Ẹ má lo èdè.
Yorùbá ni. Gbénga Adébóyè ò lóògùn, ó ní Ọlọ́run. Tí Gbénga Adébóyè bá fi owó ẹ̀ ṣe àjò, bẹ́ẹ̀ wọ́n mú ẹbu Oògùn kọ́ ọ̀.
Ẹ dúná. Ok, àjò. So wọ́n máa ní kí everybody laṣá lọ́rọ̀.
Everybody ẹ̀ là. Eléyìí tó bá ṣe 40 lò, wọ́n á 40 lò. Tálẹ̀ bá dẹ̀ tọ́ bá pọ̀ ẹ́, tó bá rí kurubé kan lápò ẹ̀, ní iṣẹ́ wo ló ń ṣe? Sọ fún mi, ń sanwó ẹ̀ fún ẹ. Kí ló wá dàpọ̀ ẹ nìyẹn yóò gbà.
Kí ló ń jẹ́ kurubé tẹ̀mí?
Èmi ò mọ bí ọmọ Yorùbá bẹ́ẹ̀ mi ṣe gbọ́ ni. So pé Gbénga Adébóyè ní oògùn, ó ní kinní kan. Gbénga Adébóyè a máa sọ yìí pé àdàbí táwọn bá ṣe awo, táwọn bá ṣe ẹgbẹ́ ìmùlẹ̀ kankan ni kò rí báyìí fún àwọn. Gbogbo ohun táwọn dẹ̀ ń fowó àwọn ń ṣe, mo máa ń lò ó fún yín. Wọ́n á mú wá àjọ lò. Mo ní kinní kan lé o, ó yá àgbà ẹja jọ lò. Wọ́n á ní kinní kan lé wọn láyé ta ni ẹja jọ lò. Eléyìí aṣínà ni ẹja jọ lò.
Gbénga Adéwùsì àti Gbénga Adébóyè, irú ọ̀rẹ́ wo ni wọ́n?
Ẹ Gbénga Adéwùsì àti Gbénga Adébóyè, mo bá wọn ní industry ni. Wọ́n máa ń wá sí, Gbénga Adébóyè máa ń gbàlejò gan. Ibi tó ń gbàlejò dé, tá a bá parí program ní aago 11, ó di aago 7, aago 6 ká tó kúrò ní Radio Lagos. Gbàlejò a máa wá ni, wọ́n á máa wá àdúrà àdúrà pẹ̀lú. Wọn máa sọ pé Adébóyè ní oògùn, ó sọ wọ́n di sọ̀rọ̀sọ̀rọ̀, ó sọ wọ́n di presenter. Gbénga Adéwùsì máa ń wá, wọ́n dẹ̀ wọ́n máa sọ̀rọ̀ odays NTA, báwọn ṣe máa ń jà ní ilé ibi tán ti lọ kéwì nígbà yẹn. Wọ́n máa sọ pé àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n máa ń wá sí tá a bá ṣe program tán, máa ń wá. Tán bá dẹ̀ bá wa lórí program, àlàyé ní pé àjọ máa ṣètò lénìí ni. Àwọn ṣe presenter ta ní pé ẹ dúró síta, tí n bá ṣe tán a máa ríra, ní kẹ́ ẹ wọlé ni, ẹ wọlé wá.
Pé ọ̀rọ̀ yìí ṣòro sọ yìí sọ ó kọrúkọ gbogbo wa. Ó dàbí pé MC Murphy ló sọ fún mi pé Ìwọ òun jẹrun, òun fà pátipàtì, òun jẹrun, òun fà pátipàtì. Number 4 ní orúkọ rẹ wà nú àwọn tí ò ní jẹ́ èèyàn.
Èmi wá ń béèrè lọ yín sìn pé ṣé Gbẹ́ngà Adébóyè ò ṣoògùn ni?
Àkàmàrà, wọ́n máa ń wá sọ́dọ̀ wa, aláyé máa ń ṣe àdúrà fún wọn. Aláyé lè wò yín sùsùn pé káàsì ṣàdúrà fẹ́ ni bọ́ndẹ̀ ṣe ń ṣàdúrà yẹn, á máa dáwọ́ àdúrà fún yín. Owó àdúrà yẹn ẹ̀yin lẹ́ní. Wàláì, Gbẹ́ngà Adébóyè ò lè ṣerú nǹkan. Ẹ wọ àwọn tí mo ní wọ́n ti gbé dìde, ẹ lè gbá torí ṣe wá bí ń sìn kẹ́ kó sọ yìí pé Gbẹ́ngà Adébóyè olóògùn bíi bò ó. Gbẹ́ngà Adébóyè ń ṣe olóògùn láì ṣe fàdé yìí, kò kọ́fà, kò dífà.
Àdúgbò kan wà ní Èkó tó ń jẹ́ Mìíràn.
Ṣóṣù ló wá lọ, wọ́n ṣàfẹ́ àtàkì ẹ̀ ń bẹ̀ pé ẹ̀ Gbẹ́ngà Adébóyè tí ẹ̀ ń jẹun lóde yìí, bóyá dà pé ṣóṣù náà gba létí. Ó ní á òun wá gbójú sókè báyìí pé omi kómi ojú òun bọ́ sílẹ̀ lẹ́ẹ̀mẹ́ fún wa ní tí nǹkan gidi bá jáde níbí báyìí, pé òun sọ ilẹ̀ ìdílẹ̀ Sódómù àti Gòmórà, tí nǹkan gidi gbọ́dọ̀ jáde mímọ́.
Mo gbọ́ story yẹn, ọ̀rọ̀ mẹ́ran yẹn, mo gbọ́ story yẹn pé wọ́n bá àlàyé jà. Mi ì lè sọ púpọ̀ nínú ọ̀rọ̀ mẹ́ran. Ẹ mọ̀ pé mo ní mo kéré. Tí n bá lọlé, nígbà tí mo ti lọlé bí ẹ̀ẹ̀mélòó kan, mo rí pé mọ́tò kì í gbà wá, kò yé yín, wọ́n lè fún mi ní owó ọkọ̀ bá wa, èmi náà ya dààmú ara mi, n bá wá sí rédíò ọ̀ kí n lọ sọ́fíìsì. Ẹnu ẹni tí ọ̀rọ̀ mìíràn lè tún dùn jù ni ẹ bá mi pe bàbá Adéwálé Ẹlẹ́ṣọ̀. Ọ̀rọ̀ mìíràn yẹn, àlàyé máa ń sọ wípé àwọn bá wọn jà ní mẹ́ràn nǹkan kan, but ẹnu bàbá Ẹlẹ́ṣọ̀, ẹnu jáwáyà lẹ́lẹ́ ti rí òkodoro ọ̀rọ̀ mìíràn yẹn.
Ẹ gbọ́ record ayé Gbẹ́ngà Adébóyè ayé tó tó yẹn dáadáa. Ṣé ẹ béèrè any question lọ́wọ́ Gbẹ́ngà Adébóyè nípa record yẹn rárá kan tó jáde láyé? Mo dúpẹ́ o bàbá tí o pè mí o.
Lè níyàn, ọ̀pọ̀ ti kú.
Ọ̀pọ̀ ti lọ, bẹ́ẹ̀ ni tí ò ní
ní dọ́là ò ní lákú.
Wọ́n ní
lágbájá ti lọ sọ́ọ̀rì àrò, wọ́n ní lámàrí ti kú.
Wọ́n wá débì kan Débì kan débì kan, ọmọ bàbá ọmọ bàbá ń bẹ níbẹ̀, bọ́n ṣe ń yọ̀ ló ń fẹnu konu. Ó ní kí ló ṣàwọn èèyàn tán ń kégbe, èèyàn ṣẹ̀ṣẹ̀ ń kú ni ẹni ẹbí ti tanù kí lẹ́pẹ́ ó sọ àjọ ẹni ìtanù lọ́wọ́ o. Ayé le báwọn ẹ̀yà bá lè ṣàyè kí lẹ fẹ́ bínú tọ̀ rẹ fún ẹ sábà ń yọ̀ láyé láyé làǹlà.
Àárín yẹn, ọ̀gá mi jẹ́ ẹnìkan tó jẹ́ wípé ó lè jẹ́ pé àwọn gbọ́ ìsọ yìí náà mọ̀rọ̀ wá fún ẹ lágbájá sọ báyìí. Junior, ó padà lọ́nà school ni, olórí burúkú ni ẹ o. Ó ṣe kọ̀ǹdọ́tọ̀ ọjọ́ kan, ó ti dùn mọ́ ẹ. Ṣó o fẹ́ lọ sí school mọ́ ni? Ah, tí n bá tẹpá máṣẹ́ mi, ayé mi ò mà lè tòrò báyìí, kẹ́mi ò mà ní dẹni tó ń gbé sínú record. Àrè ará bàbá mi, wọ́n lé mi kúrò ní school ni. Kí ló ṣe? Á jẹ wọ́n lówó ni. Ará bàbá mi, wọ́n ní mo bú mistress. Ah, ah. Báwo nìwọ náà ṣe bú? Ó ń lọ, mo ní jábítí màmá ẹja ọsàn kòtòkòtò kíbọ̀rọ̀ kí ọ̀rọ̀bọ̀ kíbọ̀ ọjì kí. Ọmọ wèrè nìwọ náà. Ah, ìyẹn náà ti pọ̀ ju odidi ẹ̀sà bíi 14 tán. Ọlọ́run kàn ṣe é lọ́mọ tó ní ọpọlọ ni. Ó kéré sádùúrú déédéé àwọn ẹ̀ṣà tó ń tẹnu ẹ̀ jáde yẹn. Ẹ̀ẹ́n, principal wa pè mí, ó ní wá jẹgba. Kí ló wá wí? Mo lébi òpa ó tí mẹ́ sọ̀rọ̀ ju wèrè. Ẹ̀ẹ́n, ṣé wọ́n lé mistress yẹn náà? Rárá bàbá mi, irọ́ ló pa. Two fighting case nìyẹn. Ṣé ọkàn tiẹ̀ padà sí school? Bẹ́ẹ̀ ni bàbá mi. Ó fẹ́ jáde ńbẹ̀? Bẹ́ẹ̀ ni bàbá mi fádà. Ó fẹ́ kọ́ máa fọwọ́ tiẹ̀ wẹ̀. Ẹ gẹ́ẹ̀tì bàbá mi. Ó yá nìṣó síbẹ̀. Nígbà tán wá dé school, orí assembly náà bá wọn. As he wan start this activity, ó lọ be with us. Hallelujah, hallelujah o. Àdúrà àti ìgbà ọkùnrin ló kọ́kọ́ wọlé. Ọkùnrin lásán kọ́ o, ìtú bàbá àta ni o. Ẹ gbọ́, ẹ̀yìn ta ló lé jìnnà kúrò school? Ó yá tọ́ka. Yes, I'm a Mr. Cass. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Àti ali, this boy is a character stubborn. Ó yọ lọ́hùn. This boy is a useless, is a character.
Ó yọ lẹ́wọ̀n ọ̀gbẹ́ni, àní kí lọ́mọ ṣe? Ẹ kọ́ ọmọdé rárá, ẹ kọ́ kí ló lè máa sọ̀kò lùmísẹ̀ bẹ́ẹ̀ ní sọ̀hún mẹ́sàn-án bẹ́ẹ̀ mọ́. Kí ni wọn ò kọ́? Wọn ò kọ́ ló mọ̀ pé ẹni tó bá kàn yàn kò yẹ kán sọ̀kò fún ni. Mo ti bá wí, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Junior sábà mi olóṣò lórí burúkú, ò ṣe tán láìsàn ojú ẹ wálẹ̀, ò ń jẹ́ kí kinní dúdú rọ́bọ́tọ̀ ẹ̀ kó máa wọ ọ̀rọ̀ sẹ́mi lára. Kí ló yẹ kó o sọ fún principal ni o, kó ṣe fún mistress tẹ́ ẹ jọjà o. Sorry sir. Ẹ èjì rẹ ẹnu agbérígi réferéfe, ó yàrá join àwọn ẹlẹgbẹ́. Junior bó ló tó sí yẹn jẹ́jẹ́sùn tí mo wà náà ni olóṣò lórí burúkú ráwọn tẹ́ ẹ gidi ọ̀gá tó ra yín ni ẹsẹ̀ tìrì ni tó sáárín wọn. Mr. Ọlátòyè àbí kí ló porúkọ wọn, wọ́n á promote ẹ̀ ńgbà tí ó ya wèrè ṣe é ráyé o. Ọlọ́mọ kúrò school ló fi yẹn gba promotion lọ́dọ̀ Olódùmarè. Ta ló sọ pé Ọlọ́run ò sọba ìyanu? Ó kọ ọdún kan tó máa lò nìyẹn o. 2024, àwọn Fema Èkìtì invite mi lọ sí, wọ́n ṣe program fún Gbẹ́ngà Adébóyè. Wọ́n wá ní kí n wá perform as Ìtú Bàbá Ìta. Òun wọ́n ní pé kó wá perform as return of Gbẹ́ngà Adébóyè. Ìgbà tí wọ́n fẹ́ fún wa ní yàrá, wọ́n fẹ́ fún wa ní yàrá ní ẹyọ kọ̀ọ̀kan, máa ń wò pé èmi nìkan ká sùn ká jí. Má ní wọ́n ṣe jẹ́ kí èmi àti ẹ̀ ká jọ sùn papọ̀. Orí bẹ́ẹ̀dì kan náà la jọ sùn sí. A ṣe program, òun ṣe Laisa Abẹ́sùpìlẹ̀, òun ni return of Gbẹ́ngà Adébóyè. Èmi ṣe Ìtú Bàbá Ìta, mo perform as Ìtú Bàbá Ìta. Agbòtẹ́ ẹ̀ lọ, a lọ sùn. Ó ní òun fẹ́ máa ṣe bí Ìtú Bàbá Ìta. Mo ní, "Ah, voice Ìtú Bàbá Ìta, ó ní voice tó bá dẹ̀ mọ voice yẹn ń lò, o lè name voice yẹn ní orúkọ mi, o lè má name ẹ̀ ní Ìtú Bàbá Ìta." Wọ́n á ní pé òun ti gbọ́. So nígbà tó dẹ̀ dijọ́ kejì, oníkàkú bá tiẹ̀ lọ. Ṣàdédé ni àwọn èèyàn ń pè mí pé ẹnìkan ní pé òun ni òun jẹ́ Ìtú Bàbá Ìta, pé impersonation.
Èmi náà rèé, Ìtú Bàbá Ìta.
Mo ní ìyìn tó tún jẹ́ ọkàn mi balẹ̀ ní pé ohun yẹn kò papọ̀, kò the same. Ó bá dẹ̀ gẹ́ẹ̀tì àkàìmọye Pàṣọ Ògbómọ̀ṣọ́, Pàṣọ kínní kan, wọn pera wọn pé àwọn gangan gangan ni Pàṣọ. Òun pera ẹ pé òun gangan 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 gangan.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà ni mo máa ń rí Gbẹ́ngà Adébóyè o, a máa yọ sí mi dáadáa. Ẹ̀ẹ̀mẹ́ta mẹ́ta lóṣooṣù báyìí tó fi pé odidi oṣù 3, mo máa ń gba message látòdì ọ̀run pé kí n lọ rí deliver rẹ̀ fún gbogbo àgbáyé.
Wòrowòro ni òun náà fẹ́ jẹ, òun fẹ́ ga ni.
Sẹ́yìn ò rí Gbẹ́ngà Adébóyè rí lójú àlá látìgbà tán ti kú ni?
Èmi ò rí Gbẹ́ngà Adébóyè rí lójú oorun o, mi ò rí Gbẹ́ngà Adébóyè.
Ẹ Close nìyẹn, ẹ close dáadáa nìyẹn.
Màámi gan ì rí lójú oorun. Ì rí màámi gan lójú oorun.
Ẹni tó ní ẹ̀mẹ́ta ni Gbẹ́ngà Adébóyè ń yọjú sóhun.
Ẹ ń ó fẹ́ jẹun ni. Ṣe àwọn ọlọ́pọlọ, àwọn tó ní òye tó ń mọ̀, wọ́n á mọ̀ yìí pé eléyìí ó ń wá ohun tó fẹ́ jẹ, òun náà fẹ́ lórúkọ, òun náà fẹ́ kọ́ ayé mọ̀ òun.
Wọ́n dẹ̀ wọ́n ti ń mọ̀ báyìí.
Gbẹ́ngà Adébóyè yọ sí òun. Gbẹ́ngà Adébóyè yọ sí òun lẹ́ẹ̀mẹrin, lẹ́ẹ̀márùn. Gbẹ́ngà Adébóyè, mi ò rí o, mi ò rí Gbẹ́ngà. Ìyá mi gan ò yọ sí mi, ò rí màmí, mi ò rí màmí.
Ẹ bóyá
The only thing ni pé mo máa ń rántí gbogbo àwọn ọ̀rọ̀ aláyé mi. Ìgbà mi máa kàn déédéé rẹ́rìn àwọn ohun tá a ti ṣe sẹ́yìn, bá a ṣe jọ jókòó, bá a ṣe jọ, máa kàn rẹ́rìn, máa kàn rẹ́rìn. So pé mo sùn, mo wá ń rí òun gan ò rí Gbẹ́ngà Adébóyè rí, kò rí Gbẹ́ngà Adébóyè rí báyìí. Ṣebí fọ́tò tèmi àti Gbẹ́ngà Adébóyè yà ń gbà náà ń bẹ lọ́wọ́ yín. Kò rí rí, kò rí rí. Ẹ̀yin tó mọ̀ rí, ṣéèyàn máa èdè tẹ́ ẹ̀ gbọ́ ríṣẹ́ máa fèdè yẹn lálàá ni. Ọmọ Ẹ̀gbá ni ẹ lè máa lálàá sí kẹ́ máa sọ kàlàbá lójú oorun. Kò rí Gbẹ́ngà Adébóyè rí, kò mọ̀ rí, kò rí rí. Fans ẹ ni, ó kàn fẹ́ràn ẹni, ó ń ra késẹ̀ tẹ̀ ní ń gbọ́.
Well, di itú kékeré la wà pẹ̀lú ẹ̀ lórí ètò yìí. Ẹnujọ́ mẹ́ta ilẹ̀ nìkan send picture yín kan sí mi. Kí ló ṣe yín bíi tí ara yín rí báyìí?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́. Mo kàn rí pé ó máa ń rẹ̀ mí, ó máa ń rẹ̀ mí, ì lè sùn, mi ì lè jẹun, kódà mi ì lè rìn. Ṣàdédé mo rí pé ẹsẹ̀ mi ń wú.
Inú mi ń wú. Àwọn kan ní kidney ni, kí n lọ ya scan, kò sówó. Mi mọ bó ṣe ń ṣe mí, ó kàn ń rẹ́ mi. Mi ò lè, ẹ̀gbẹ́ kan mo fi ń sùn, bóyá mi ì lè sùn, mo máa ń jókòó ni. Ọ̀rẹ́ mi kan, Lọ́ládé Ajíbóyè, ó fún mi ló mo á lọ ṣe test ní hospital kan kí mo ya scan. Scan wa sọ wípé mo ní àrùn ọkàn. Àrùn ọkàn, àrùn ọkàn yẹn ni mo wá ń bá fà á, mo wá ń bá fà á, kò sí owó. Mo wá lọ sí LASUTH. LASUTH ní pé máa ṣe operation, 35 million, pé tàbí kí n máa fi oògùn, kí n máa lo oògùn mi déédéé. Wọ́n pé àìsàn gbajúmọ̀ ni o, àìsàn big man ló ń ṣe mí yìí o. Mi ò lówó, mi ì lẹ́nìtìn. Ọlá Ọlọ́run. First time tí kíní ẹ máa kọ́kọ́ ṣe, Paso play ní Olúwọlé ní Agége. Ìgbà yẹn Melody ṣe one year. Mo rọ́jú ni, mo rọ́jú dé ọ̀dọ̀ Paso ni. Mo ní, "Aláàjì, ó rẹ̀ mí." Wọ́n ní mo ní heart problem. Kékeré gan làwọn ṣe bí kékeré. Wọ́n ní ṣé bí ni ó yẹ kí n ti wá bá wọn, ilé ló yẹ kí n ti wá bá wọn. Bẹ́ẹ̀ mi ṣe gbalé lọ nìyẹn. Mo tún rọ́jú délé ni. Ká ní mo kú ní ọjọ́ ìní ìbá jẹ́ last time tí èmi àti wọn máa fojú gan ní ara. Mi ò réyàn rán sí wọn. Ẹni tí mo rán sí wọn, ó ní pé wọn ò jẹ́ kóun wọlé, kóun tilẹ̀ ṣàlàyé. Àwọn rédíò tó yẹ kán bá mi gbé, wọ́n ní pé wọ́n ti ṣe fún ìkànnù wa, kò mọ̀re, kò mọyì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, Lọ́ládé, Ọlọ́run àjò dáa fún Ẹ̀yẹmí Ṣòǹdé, mo kí yín o. Táíwò Akínṣọlá, ẹ ṣé o. Ẹ̀gbọ́n mi Bọ̀dé Ọ̀jájù ní CP Ogun State, ọpẹ́lọpẹ́ Ọlọ́run náà dúró tì mí. Mo dẹ̀ ná 150,000 every month. Oògùn ló gbé mi dúró bí mo ṣe rí. So oògùn yẹn ni mò ń lò. Tóògùn yẹn bá tán báyìí, bẹ́ẹ̀ ni pé ìgbà tó ṣẹ̀ bẹ̀rẹ̀ ńgbà yẹn ni bẹ́ẹ̀ ni pé ó ṣẹ̀ fẹ́ yọjú. So Picture tẹ̀ ń wò yìí, ẹ kàn rí pé mo gẹ́ fìlà, mo ń ná sí àtì mi.
ìyẹn picture tá à ń wò yìí.
Wọ́n dẹ̀ ní pé tí n bá ti ń lo oògùn, tó bá yá, everything, mi ní gbúròó ẹ̀ mọ́. So owó ni o. Ìdí nìyẹn tí àwọn kan fi ń rí ní tó fún àwọn ọmọ yẹn láyọ̀yọ̀ ni pé wọn ò rí mi lórí rédíò, wọn ò dẹ̀ rí mi báyìí, pé kémi náà tilẹ̀ ṣe àrùn àwọn kan báyìí, káyé máa rí mi wò. Fóònù tí mò ń lò gan-an, mo ti tà á. Gbàrà tí kinní ẹ̀ bẹ̀rẹ̀, mo ta plasma mi. Ọlọ́run tó wá ṣe time ìgbà yẹn náà ni àwọn ọmọ onílé náà tún ta lé, wọ́n ta lé tí mò ń gbé. So èmi tí mò ń wá owó oògùn, mò ń wá owó oúnjẹ àwọn ọmọ mi, iléèwé ìjọba mo dà wọ́n sí ni màá ráyè pé mo fẹ́ máa fi ga bá dórí social media yá mọ gold yàtọ̀ sí pàǹdà. Mi ò ní fóònù. Ìyàwó mi, mo ní láti ní pé ẹ lọ dúró sọ́dọ̀ àwọn mọ̀lẹ́bí yín. Èmi wá ń scott, ó ti yé yín, èmi wá ń ṣe àwọ̀sùn wípé àdánwò ni Ọlọ́run kàn fi lè wá. Ẹ̀rí agbábọ́ọ̀lù kan ní Italy ni, ó lọ sẹ́wọ̀n. Síláṣì kan ni, ó lọ sẹ́wọ̀n. Ńgbà ó dé láti ẹ̀wọ̀n, ó gba World Footballer of the Year. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ mi ṣe máa rí. Èmi mọ ká sọ̀rọ̀, ká pààyàn lẹ́rìn. Èmi mo màkàrà ń jẹ, mi kàn ní ẹni tó lè dín fún mi nì. So bí ọ̀rọ̀ ayé mi ṣe rí ni. Ká lẹ́yìn Gbẹ́ngà Adébóyè wà láyé ni, ó lè nìkan gbé mi travel, kàn ṣe operation yẹn, kàn ṣe everything dẹ́, kí n má máa náwó oògùn every month. So every month, oògùn mo fi ń ṣèkejì ara mi. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé tọ́lọ́run bá lóun dé báyìí, màá gbalé, ìyàwó àtọmọ á wà pẹ̀lú mi, màá fa ọmọ sí private school, èmi náà ní fóònù gidi, wọ́n á máa wò mí náà lórí kinní. So ara miss tí mo miss Gbẹ́ngà Adébóyè nìyẹn.
Wẹ́, Ọlọ́run ò ní fi wá sílẹ̀ o.
Àmín.
Gbogbo ibi tọ́rọ̀ oníkálukú wá kù sí, Ọlọ́run á bá a ṣe o.
Àmín.
Ọ̀pọ̀ èèyàn là ń rí lójú títì tó ń rìn, aṣọ bo nǹkan tó pọ̀, oníkálukú ló mọ ohun tó ń ṣe é.
Bẹ́ẹ̀ nìkan kú mi lẹ́sẹ̀ báyìí, ṣé kò ní gbókù? So ẹlòmíà wò pé ó wé gèlè, ó dé fìlà, jẹ́jẹ́ ni mo rárìn, mi gbọ́dọ̀ sáré bí mo ṣe, mi gbọ́dọ̀ ṣe wàhálà.
Ọlọ́run á gbògo.
Àmín.
Ọlọ́run á gbògo.
Àmín, bàbá.
Ó ṣeé ṣe kára àwọn olólùfẹ́ Gbẹ́ngà Adébóyè kan náà tán fẹ́ máa pè yín fúnṣẹ́ nígbà tán di ẹ̀rí yín láti jẹ́ ọjọ́ yìí.
Ẹ problem táwọn náà ní ni ẹ wọn ò rí mi. Àlẹ́ lómi bá rí mi, aláàrùn bí mo ti kú ní ẹlòmíì ló àwọn rò bí mo ti travel out. Àwọn gbọ́ pé wọ́n ní mo ní heart problem, kò dé heart problem, kò dé ń ṣe àìsàn kékeré. Tí Alhaji Wasiu Alabi bá ń gbọ́, mo sì ní ìdìrànlọ́wọ́ yín. Mo lọ bá màláńjọ́ wọn ní kí wọ́n bá wọn lọ́fíìsì mi ní mo fẹ́ ṣe fíìmù mi, ní mo fẹ́ ṣe graduation fọmọ pàjáwìrì lélẹ́yìí, account number dà bí ẹ tẹ́wọ́ sí, kí n dẹ̀ lọ síbi ibi tí wọ́n ti ń ta, kí n dẹ̀ bá ń kó oògùn, kí n lo oògùn mi. Bẹ́ẹ̀ dẹ̀ dé rédíò ń sìn pé ẹ fún wa ní airtime, wọ́n á ní pé kẹ́ wá ra airtime. Ẹlòmíì ò mọ̀ mọ́ ṣe manage rédíò. Ẹ kó àwọn tó mọ̀rọ̀ ń sọ, àwọn ìkànnì, àwọn ọmọ ológo, wọ́n máa sọ̀rọ̀ bí wọ́n bí wọ́n ṣe ń ṣe programs làwọn kan máa torí pé program ń dùn, wọ́n lè wá lẹ́yìn mi pé program làwọn ti fẹ́ polówó. So from there, àwa náà máa rí MC ṣe. From there, àwa náà rówó ra fóònù ńlá táwa náà máa jù sí gbogbo àgbáyé. Mo mọ̀ pé ẹ gbọ́ látijọ́ ẹ ni, mo mọ̀ pé ẹ gbọ́ látijọ́ ẹ ni.
Ẹ bá sọ Tẹlifóònù nọ́mbà yín fún gbogbo àwọn tó ń wà. Ó ṣeé ṣe kárí àwọn kan tàbí èèyàn méjì bíi mélòó kan tó ń fẹ́ ṣèrànlọ́wọ́ kan àbí méjì fún yín.
Nọ́mbà mi ni 08035681350, 08035681350. Nọ́mbà mi nìyẹn. Káàsì ayé.
Account number yín ń kọ́ sà?
Account number mi, ah, ó yẹ kí n sì lè rántí o. Account number mi ni 3010589555.
Kíni?
Polaris Bank.
Polaris.
Polaris Bank, 3010589555. Nọ́mbà mi yẹn náà tún ní Opay nọ́mbà mi o, òun náà mo tún fi ń ṣe Opay.
Orúkọ ló wà ń bẹ̀?
Hosseini Sule Emmanuel.
Hussaini Sule Emmanuel. Now, kó tó lè bá kúrò lórí ètò yìí, lẹ́yìn tí Gbẹ́ngà Adébóyè kú yẹn, ṣé yàtọ̀ síṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yẹn jẹ́ níṣẹ́ míì tẹ́ tún ṣe?
Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín pé mo rọ́gẹ̀dì ẹ̀ ni tí n fi wá sẹ́kọ̀ọ́. Àwọn tí a jọ ń gbénú lé, tá a jọ ń gbénú lé, tí mo sọ pé àwa mẹ́jọ, ẹni bá kọ́kọ́ wọlé ní òrí ibi sùn torí yàrá yẹn kéré. Kápẹ́ńtà, bíríkìlà méjì, welder kan, electrician kan. Welder yẹn lè máa tiẹ̀ mọ́wọ́ ara wa. Wọ́n máa ń sìn lọ sí shop, máa ń sìn lọ shop. Time ìgbà yẹn ni wọ́n ní visa lottery. Àwọn máa kan máa ń wá sọ́dọ̀ wa, ẹ máa mọ̀, tó máa bá ń ṣe visa lottery. Mo wá sọ fún yín pé èmi náà máa lọ sí Amẹ́ríkà. Òun ló níṣẹ́ ọwọ́ ló ń jẹ, tẹ́ bá níṣẹ́ ọwọ́ yàtọ̀ síṣẹ́ presenter yìí. Bí mo ṣe ní kí bàbá yẹn kọ́ mi iṣẹ́ welder nìyẹn. Mi ò rí nǹkan náà tí mi lè fi rínrọ, kò sí ilẹ̀kùn náà tí mi lè ṣe. Ẹ fẹ́ dé dẹ́kẹ̀, ẹ fẹ́ ṣe kíní ni.
Ẹ mọ̀ pàṣẹ welder náà.
Oh my God! So mo gé ni, mo níṣẹ́ ọwọ́, iṣẹ́ ọwọ́ mi ni mo mọ̀ gan. Then ìgbà tí Gbẹ́ngà Adébóyè kú, mo ṣe fíìmù Ìtú Ọkọ Maladùn, fíìmù tí ìyàwó bàbá Sùwé ṣe kányìn, àǹtí Maladùn. Kódà àǹtí gan máa ń pè mí, ìgbà oníṣẹ́ máa jáde, ìgbà oníṣẹ́ máa jáde. So ìgbà tí wọ́n wá kú, mo wá fi hàn wọn pé Ìtú Ọkọ Maladùn, àwọn ló ṣe ìyàwó mi nínú Ìtú Ọkọ Maladùn. Mo ṣe record Naija Yabis, mo ṣe record, that's 2009 ni mo ṣe Ìtú Ọkọ Maladùn. 2005 mo ṣe Naija Yabis. So wọ́n máa mì ní mí, mi ò rí ẹnìkan tó lè sọ yìí pé rìnṣó síbẹ̀, máa help ẹ. So ọ̀rọ̀ mi dàbí ọmọ tó máa kàrà ń jẹ tí ìyá ò mọ̀ ń dín. Kọ́lọ́run rán láàánú sí wa.
Àmín o.
Kọ́lọ́run rán láàánú sí wa.
Àmín.
Àánú nìkan lèèyàn lè fi tayọ. Pẹ̀lú bára mi ò ṣe yá náà, Pásítọ̀ Ọdẹ́kúnlẹ̀ Pafra, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàbá yẹn náà gbìyànjú púpọ̀, àwọn gbìyànjú o. Awódé Adérẹ̀mí, Awódé Emmanuel, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Mo dúpẹ́ o, mo dúpẹ́. Every month ni mo ń ra oògùn, mo ní láti máa pè ẹjọ́ ẹjọ́, màá bá ti gádà ẹjọ́, màá ti ra oògùn mi, mo ń jayé lọ. Ẹ̀gbọ́n mi CPO ìpínlẹ̀ Ògùn, Olúbọ̀dé ọjà Jóní, bàbá ṣeun, ẹ ṣé o. Bàbá Lùyì, ẹ ṣé, mo dúpẹ́ o. God bless you.
Mo dúpẹ́ o.
Gbogbo ìrànlọ́wọ́ tí oníkálukú wa náà bá ní láti ṣe fúnra àwọn èèyàn báyìí, ẹ jẹ́ ká ṣe é. Mo dẹ̀ gbàládùra pé àìsàn ò ní ṣe wá.
Àmín.
Àwọn tó sì wà nírú ipò báyìí, lágbára Ọlọ́run, okun àti agbára tó tọ́, Ọlọ́run á fún oníkálukú wọn.
Àmín.
Ká ní pé ẹ lórí ọ̀fẹ́ tàbó possible, ká nípa lè ní àwọn tó ti kú kákàn nìkan dìde padà pẹ̀lú ìrìn àjò tẹ bá Gbẹ́ngà Adébóyè rìn nígbà tán wà láyé, bẹ́ẹ̀ ṣe mọ̀ wọ́n sí. Ká ló possible pé ó yá, ẹ dìde sà, mo fẹ́ bá yín sọ̀rọ̀ kẹ́ ẹ padà, ìmọ̀ràn wo lẹ lè gba Gbẹ́ngà Adébóyè?
Ah, ìmọ̀ràn tí mo lè gba Gbẹ́ngà Adébóyè ni pé bí wọ́n ṣe ń ṣe, wọ́n túbọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe nígbà yẹn kẹ́ tó kú tẹ́ fi jí ẹ tẹra mọ́. Then bẹ́ẹ̀ lómi bá fẹ́ ojú rere Gbẹ́ngà Adébóyè, tẹ́ bá wà pẹ̀lú Gbẹ́ngà Adébóyè, yóò bà yín jẹ́, yóò bà yín jẹ́. Màá tún sọ fún wọn yín pé Gbẹ́ngà Adébóyè dẹ̀ ní kíní ẹ pé máa bọ̀, wọ́n sọ̀rọ̀ ẹ̀yìn lọ́dọ̀ Gbẹ́ngà Adébóyè. Báwọn èèyàn bá dẹ̀ fẹ́ wọlé sí lára wọn ní káàsì káàsì yẹn, wọ́n ṣèyàn gidi, káàsì ò ṣe kíní kan, àgà kó wá láìkí yín. Bẹ́ẹ̀ ṣe ń bọ̀ ní àlàyé tí máa sọ pé padà, mi ì fẹ́ rí ẹ.
Láì gbọ́ tẹnu ẹni.
Ẹ wọ́n sọ pé o ṣe báyìí, wọ́n sọ pé o ṣe báyìí. Mo rántí ọdún kan tí ẹni ojú mi báyìí lẹ́ni ẹ ń sọ pé Ganiu Sẹ̀bùtú ó ṣe nǹkan báyìí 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 báyìí. Bí Sẹ̀bùtú jẹ́ ṣe dé rédíò Lagos bá aláì dẹ̀ ń sọ fún pé ẹni ẹ dẹ̀ wà ń bẹ̀, Sẹ̀bùtú dẹ̀ ń sun ẹkún, dẹ̀ ń ṣépè, mo mọ̀ ẹ́ rí ni Nankasin ló introduce ẹ sí mi, kinní kan Ìlọrin kọ́ ló ti wá ni. Ganiu Sẹ̀bùtú dẹ̀ ń sunkún, òun ò ṣe bẹ́ẹ̀. Àwọn bọ̀dá ṣe wọn, everybody náà ẹ mọ̀ pé èmi kéré. Ilé ọgbọ́n lọ́dọ̀ Gbénga.
Ilé ọgbọ́n.
Ilé ọgbọ́n ni, ilé ọgbọ́n fẹ́ni tó bá fẹ́ gbọ́n. A ní mi ò ń rẹ́rìn, mi ń rẹ́rìn, èmi ń kọ́gbọ́n ni n tó ń sọ. Gbénga Adébóyè fọ́ ni mo tap, mo rí mú. Ẹni tí ò mọ̀ mí rí gan ni fíìmù lẹ́ẹ̀kẹ́ lọ́ máa ṣe, rédíò lẹ́ẹ̀kẹ́ sì lọ́ máa sọ, kò mọ̀ pé iṣẹ́ mi ni. Ganiu Sẹ̀bùtú ju ẹni ẹ lọ, ẹni ẹ gan ò lẹ̀ wá ṣiṣẹ́ presenter mọ́.
Presenter ní tẹ́lẹ̀.
Presenter ni.
Lẹ́kọ̀ọ́ àbí?
Ní Èkó. Mo kàn forúkọ cover ẹ ni. Reason táwọn èèyàn sọ pé mo forúkọ bọ ẹni ẹ lè sọ pé irọ́ ni, òun ò sọ bẹ́ẹ̀. Ẹ wà dẹni ibi lọ́dọ̀ àwọn èèyàn. Èpè tẹ́ni ẹ fi ẹmi jẹ́ sun gan, ó ti mú ẹni náà lọ́dún náà tó òun ò sọ bẹ́ẹ̀, òun ò ṣe gbá, òun ò ṣàwò. So wọ́n á ba kíní ẹ̀ náà dẹ̀ pọ̀ nínú àwọn star wa. Gbogbo àwọn star tẹ́ rí pé ẹ̀ ń gbọ́ orin wọn, ẹ̀ ń ṣe kíní kan, kó ṣàjá àwọn nìkan lọ́dọ̀ Sunny, kó ṣàjá àwọn nìkan lọ́dọ̀ Michael Jackson, kẹ́nìkan kan máa sùn, wọ́n á máa bàyàn jẹ́. So leader yẹn, leader tó bá gbọ́n, kó má dá wọn lóhùn.
So Gbẹ́ngà Adébóyè máa ń dá àwọn èèyàn lóhùn.
Ó máa ń dá wọn lóhùn, ó máa ń response sí ohun tán bá sọ. Bọ́ olóore ni èèyàn ni Gbẹ́ngà Adébóyè. Òun bínú tó lè mú bínú òjú pé tó bá ní kó o ṣe nǹkan tó bá ṣe dáadáa, á bínú sí ẹ. Àbí wọ́n sọ pé o sọ pé o ṣe kinní kan, á bínú sí ẹ. Àbí kéèyàn láhùn ẹni ẹ tó bá fi Gbẹ́ngà Adébóyè gba tiẹ̀, má láhùn. Ó jẹ́ ẹni tó lawọ́ púpọ̀. Àkàmọ́ ìgbà tí ó pe àwọn bọ̀dá kínní, wọ́n máa dọ́jọ́, wọ́n á kówó lọ. Festus, ó yẹ máa kówó mi bọ̀ báyìí, ẹ bá mi ṣiṣẹ́ ẹ̀ ni. Ẹ̀yìn ilé tá à ń kọ́, ilé tá a mọ̀, ó ti sọ́rí ilé tó jẹ́ pé a bá kọ́ tán, a lè má sunrun ọjọ́ kan ńbẹ̀. Aláṣẹ mẹ́pà ń kọ́lé lọ́wọ́. Ilé kíni? Ilé tá a mọ̀ tá a kọ́ tán, tá a mọ̀ bóyá a sùn, kò dẹ̀ sunrun ọjọ́ kan. Ó máa ń sọ, ẹ kówó wa, ẹja jayé, ẹni yìí ní ìdówó. Bí mo ṣe ń wú ẹ yìí, ó ní ìdówó, broke, ẹ fún ní 5,000, ẹ fún ẹni yìí ní kinní báyìí. Àlàyé dáa pọ̀. Àwọn èèyàn ń wá láti Ìlọrin, wọ́n ń wá láti kinní, wọ́n ń wá láti London báyìí, lómi ò láti airport, ọ̀dọ̀ aláyé náà ń bọ̀. Tó a máa ń gba àlejò gan. Bó dẹ̀ ṣe ń ṣe oore tó, bẹ́ẹ̀ náà ló ń rí owó, bẹ́ẹ̀ náà wọ́n máa dá iṣẹ́ ẹ̀ oní polo onígbà. Gbẹ́ngà Adébóyè dáa pọ̀. Even nǹkan tó bá táyé wá kó kàn bí mi kí n jẹ́ first born or last born ẹ̀.
Ẹ sọ̀rọ̀ tí sọ̀rọ̀ Sunny péjọ tẹ̀yìn àti Gbẹ́ngà Adébóyè tẹ́ máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí program Gbẹ́ngà Adébóyè, Sunny wà ń bẹ̀.
King Sunny Adé wà ń bẹ̀, wọ́n ṣàdúrà fún mi, but wọn ò fún mi lówó. Bàbá Sunny pray fún mi.
But
Wọn ò fún mi lówó, wọ́n ṣàdúrà fún mi. Inú mi dùn púpọ̀ pé
Ọ̀dà, ẹ sọ tẹlifóònù nọ́mbà yín lẹ́ẹ̀kan sí.
Phone number mi ni 08035681350.
Account number?
3010589555, Polaris Bank, Hosseini Sule Emmanuel.
Ẹ ṣé gan gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa wètò yìí.
Ó yá, káàsì já máa relé déjọ́ ọmọ Nàìjíríà. Ṣe é rí pé voice yẹn ó yàtọ̀ síra wọn? Èmi gangan lèmi, wọn ò ní fẹ́ lòmí ìṣe mí tú bàbá àtàlélẹ́yìí o. Ẹ gbà mí o, ẹ gbà mí o, ó dàbọ̀ o, ó dàbọ̀ o.